Olúwa, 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 orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé, ìwọ tó gbé tẹ́ rẹ kórí àwọn ọ̀run. Nítorí ọlọ́jọ́ bí èní, Reverend Julius Olúwatáyọ̀, àwa mọ́pẹ́ wá o. Látẹnu àwọn ọmọ wa àtọmọ ọmọ ni wọ́n ti ṣèlànà agbára. Nítorí àwọn ọ̀tá rẹ, nítorí kí wọ́n tó lè mú ọ̀tá olùgbẹ̀san nìdákẹ́jẹ́. Ìpè ránṣẹ́ tá a bí nílùú Àkókó, ọmọ ẹlẹ́gbẹ́lẹ́yẹ títukọ̀ ìjọ Lásẹ̀dé Memorial Anglican Church Ọ̀rá Ìgbómìnà lọ́wọ́lọ́wọ́. Mo pé igbọ́dún ọdún kan ní PPP wúre. Èní ọjọ́ 28 oṣù kìíní ọdún ni mo rántí tí mo fi rántí ohun ìwé mímọ́ wí. Olúwa kọ́ wa bí a ti ń ka iye ọjọ́ orí wa ká lè máa lé sí nípa ti ọgbọ́n. Ọjọ́ bí Reverend Julius Olúwatáyọ̀ ọmọ ẹlẹ́gbẹ́lẹ́yẹ lè ní. Àbọ̀ ọ̀yọ́ àtúnpariwo akí ọkú orí kádún. Èmi ti gbósù bàràbà dẹ̀dẹ̀, mo fi dábọ̀ dúpẹ́ bọ́bọ onímájẹ̀mú ìpè. Ìjọ Lásẹ̀dé ń dúpẹ́ lọ́wọ́ Olúwa. Gbogbo ọ̀rá Ìgbómìnà pátá ní dúpẹ́. Ọ̀ṣun North Diocese ń dúpẹ́. Gbogbo ikọ̀ àtìríjú gbogbo ní tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, agbára tí ń ṣàtìlẹ́yìn ìpè. Ìríjú Reverend Julius Olúwatáyọ̀ ọmọ ẹlẹ́gbẹ́lẹ́yẹ, à ń gbé ọ̀gá Olúwa, Olúwa wa, àwàwà wòwò òde ọ̀run, ọba mi ẹ̀la funfun gbọ́ bẹ́ẹ̀ Èdùmàrè. Kàmọ́ kéwúké kọ́ ni kíkéwó yẹni, kíkéwó yẹni ò dàbí kíkéwó gbeni lórí mùsùlùmí lọ́jọ́ pípẹ́ wá. Káránni níṣẹ́ kọ́ lórí bí kólúwọ́ bó pe ni ẹni àpò dàbí ẹni Ọlọ́run ọba làyè yàn ẹ̀ ráyé. Julius Olúwatáyọ̀ lẹni àyànfẹ́ Olúwa ọba. Mo kí ẹ kú ayẹyẹ orí kádùn, òní sì wà wò. Ilé ológo nìrìn àjò èrè gbàgbọ́ lágbára Olúwa ọba, òní pàdánù táyà tọmọ. Kìkì àdúrà mi rèé, Reverend Julius Olúwatáyọ̀, kó kérèdélé, ó di dandan wà á kérèdélé, Olúwa ọba fún ọ ṣe. Wẹ̀yìn wò, ọjọ́ ìbí rèé, ó jọjọ́ gbogbo lọ nínú ayé, bó ti lè wù kọjọ́ gbogbo rí. Akéjọ́ ẹni kúrú ayé òní sí ọ lọ́wọ́ sí Olúwa ọba rán ọ. Ìpè yìí nìpè tí ń fọ̀n lọ́wọ́lọ́wọ́ tí ò lè kú, ó dá mi lójú ṣe ni májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Èdùmàrè oníjó fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́, òní fàyàlédìdí iṣẹ́ ìránṣẹ́. Ẹ̀mí mímọ́ lalábọ̀ ẹ̀mí rẹ, kólúwọba kó pọ̀ ọmọ lọ́jọ́ ayé gbogbo. Tẹjọ́ wẹ́wẹ́ kọ́ bẹ́ẹ̀ ni tàròyé kọ́, òní pàdánù ìpè. Ajábalẹ̀ ewì araba Èdùmàrè. Ìránṣẹ́ tá a bá rán níṣẹ́ tí bá ń ṣiṣẹ́ tí ń ríṣẹ́ jẹ́, ó dá mi lójú pé ó nílùú tí ń lù fún ròmí irú wọn. Mrs Ẹlẹ́gbẹ́lẹ́yẹ wò ó, being expensive attire does not collate wet, mo sọ léde Gẹ̀ẹ́sì nu. Aṣọ ńlá tí ṣèdàbòrà fọkọ lọ́jọ́ ayé gbogbo. Mo gbàdúrà ò ní fàyàmọ́kọ lára, aya rere lọ́ọ̀dẹ ọkọ. Ìríjú aláyànlépè Mrs Ẹlẹ́gbẹ́lẹ́yẹ, Èdùmàrè ò ní gbà fújà lọ́wọ́ rẹ, o sì ní rí jábọ́ fọ́ okú àdúró tí ìpè. Ìjọ Ọlọ́run alàyè ń kí tọkọtaya pẹ́ kú ayẹyẹ orí kádùn. Ìjọ Lásẹ̀dé ò sì nítorí ẹ̀yin dàrú. Ohun Olúwa bá gbélé yín lọ́wọ́ ò ní bọ́jù nù. Reverend Mr Mrs Ẹlẹ́gbẹ́lẹ́yẹ, bàbá ní òlòmọ̀mọ́ gbó ogbó atọ́kan gẹ́rẹ́. Happy birthday, akínyìnkú ọjọ́ bí ènìyàn PPP wúrè.